Bó ṣe ṣẹlẹ̀ ni pé obìnrin tó ń sọ nípa yìí jẹ́ ẹni tí èmi àti ẹ̀ ti fẹ́ra rí, àti fẹ́ra láti 1998. So ìgbà tó di 2009, òun ṣe introduction, òun marry. Ìgbà tó dà 2012 náà, èmi náà ṣe marriage náà, èmi náà marry. So ìgbà tó di last year, 2022, ìgbà tí mo drive lọ, mo wá rí, mo wá ní, "Bọ́sẹ̀, mo kọjá lọ, kí ló ṣe é báyìí?" Ó wá sọ fún mi pé ó ní òun ní ìṣòro pé because ní N-Power ló ń ti ń ṣiṣẹ́ ní tíṣà, pé wọ́n ti lé òun kúrò ńbẹ̀. Ibẹ̀ yẹn náà láti wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Tó dẹ̀ máa ń wá sílé mi, tó bá ní ìdìbò assistance, mo máa ń send nǹkan sí. Tó dẹ̀ so nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ní gbogbo last year yẹn, mò ń gbé nílé daddy mi. So ìgbà yẹn, ìgbà tó wá di this year ní January ọdún yìí, mo kó lọ sílé mi lókè Ìjẹ̀bú. So ìgbà tó wá di Saturday, ó pè mí, I mean, mo pè ní ọjọ́ Friday pé tó ti pè mí lọ́jọ́ Thursday kó ní ìdí assistant mo máa ń ṣe gẹ́gẹ́ bí sí. Mo wá pè ní ọjọ́ Friday pé tí má ti ṣetán ní field, torí mo ní football academy, tí má ti ṣetán ní ọjọ́ Saturday o, ṣẹ́gẹ́ ti pé kó jẹ́ ká pàdé ní daddy mi ní Danjuma, pé because èmi àtìyàwó mi a ṣẹ̀ settle tán ní gbogbo láti àná. Èmi àtìyàwó mi àjọ sí ìdíta, so èmi àtìyàwó mi ṣẹ̀ settle tán ni. So máa ní à nílé pàdé níbi tá a ti máa ń pàdé yẹn pé ilé daddy mi máa wá síbẹ̀ àti ọkùnrin bíbí only son, mo ní yàrá mi síbi tí mò ń lò yẹn. So ìgbà tó di ọjọ́ Saturday tí mo ṣetán ní orí pitch, aṣọ tí mo wọ̀ náà ni mo wọ̀ pẹ̀lú pé mo ní kó pàdé mi ní Danjuma. So ìgbà tó dẹ̀ wá sí Danjuma, that was bí around bí 1:30 yẹn, tó kanlẹ̀kùn, mo níta nìyẹn, bọ́sà. Ó ní àwọn ní kí ló ṣe à? Ó ní ẹsẹ̀ ló ń fi hàn pé daddy ọmọ òun ṣẹ̀ lọ sí ọmọ ẹ̀, pé daddy, pé ọkọ òun ṣẹ̀ padà sí fún mi. Wọn ní báwo? Ó ní nǹkan tí mo promise òun ìjẹ́ kí mo wá ní nǹkan tí mo promise èyí lẹ́sẹ̀ ní problem kí ṣó máa mú Coke. Bẹ́ẹ̀ mo ní ṣó máa mú Coke, ṣẹ́gẹ́ tí sìn. Mo wá lọ ra Coke plastic méjì pé kí n mú fóònù mi, kí n ṣe transfer, torí mo máa ń ṣe transfer fún dáadáa, mo máa ń send owó sí ibi tá a ti jọ ń kò tiẹ̀ tí mú Coke yẹn. Bó ṣe ṣubú nìyẹn. Ah, bí mo ṣe gbé nìyẹn pé bọ́sẹ̀ bọ́sẹ̀, pé ọmọ yìí pàpà, ọmọ yìí ti kó bá mi, pé ọmọ yìí ti kó bá mi, ọmọ yìí ti kó bá mi. Mo wá mú omi, mo da omi lé ní orí ṣẹ́gbọ́n mi ta, mo da omi lé ní orí pé òjò òkè ó máa ṣe. Gbà tó wáyá tó ṣe, ah, oníṣègùn ló lè ṣe ọmọ yìí. Mo wá bọ́ ẹ̀ lómi ara omi tí mo bọ́ ẹ̀ gan ló dà sí mi ní ẹsẹ̀. So èmi dẹ̀ ilé ṣẹ́rí daddy mi, ó jẹ́ ẹni tó tough. My daddy was a very tough man. Mo á wò pé, ah, tí daddy mi bá gbọ́ pé nǹkan tí mo ṣe yìí àti ọlọ́pàá. So ìgbà tó di sẹ́wọ̀n pé Saturday ló ti kú, Saturday ló ti kú, mo wá gbé sí abẹ́ bed gẹ́gẹ́ ti sìn. So ìgbà tó wá di àárọ̀ Sunday, máa wò pé, ah, daddy mi wọ́n ti lọ church láti to 7, mummy mi náà ti lọ náà, pé wọn ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀, pé kò sí bí mo ṣe fẹ́ ṣe kínní. Mo wá gbé sí ta pé mo máa make sure pé bí ni mo fẹ́ ṣe pé màá gbé lọ. So but meanwhile, ṣé wọn pé mo ti da omi tí mo dà sí ní ara yẹn, omi yẹn ti jẹ́ kó ara ẹ̀ ṣe ẹ̀ so máa ní òkè pé kí mo ṣe pé màá gbé sínú báàgì because mo mọ èèyàn tí daddy mi jẹ́, mo dẹ̀ mọ̀ pé ọlọ́pàá, pé so ẹ̀rù ọlọ́pàá àti parent ló wá ń bà mí. So máa rí pé mo wá fi ẹ̀ wọ́n forúkọ ìfúnni nígbà tí wọ́n fi lọ fún ẹ̀kọ́ á lè rí sì fún mi àti gbé sínú inú báàgì tí mo fẹ́ gbé sí. Nǹkan tó ṣẹlẹ̀ láti bí a month ago ni mo ti ń avoid yẹ ṣẹ́gẹ́ tí sì tó sọ pé ó ní Bánkọ́lé má fi mí sílẹ̀. Ṣé mo gbàgbé pé èmi ló disvirgin òun ni, pé mi ò lè fi òun lẹ̀ bẹ́ẹ̀, pé òun ní problem pẹ̀lú máta, pé èmi ló ń tíkì àwọn, pé kí n jẹ́ pé kí n má fòun rẹ̀. So ìgbà tó wá ṣẹlẹ̀ tó ẹ̀ lèmi ṣe pariwo bẹ́ẹ̀ pé ọmọ yìí pàpà kó bá mi. Òun ní statement tí mo sọ pé ó pàpà kó bá mi nígbà tó kú, nígbà tó kú yẹn ni mo sọ bẹ́ẹ̀. Ṣé wọn pé kì í ṣe mi ló ti ń wá, kì í ṣe mi ló ti ń wá sí ọ̀dọ̀ mi, kì í ṣe mi ló ti ń sun ọ̀dọ̀ mi. So bó ṣe ṣẹlẹ̀ tó ṣubú yẹn, ó bá mi ní akọ, ó bá mi láti mi ò mọ ọkọ tí ẹ kí n ṣe. Ṣé mo èèyàn tó ti wá tó ń sọ ọ̀dọ̀ mi dáadáa tẹ́lẹ̀, even ìgbà tí mo kó lọ sí ilé mi ní Òkè Ìjẹ̀bú, ó bá mi kó pot wá, ó bá mi kó nǹkan wá. So ẹ mọ̀ bó ṣe ṣubú yẹn, ó fún mi ní kò ẹ mọ̀ àtìbẹ̀. So ó àtìbẹ̀ tó máa kiss mi ló fi ṣubú yẹn. Ṣẹ́gẹ́tì yẹn kò mú Coke tiẹ̀ gan, ṣẹ́gẹ́tì sì. So òun ló fi sọ pé ọmọ yìí pàpà kó bá mi. Láfà tó ṣẹlẹ̀ tán ni mo sọ̀rọ̀ yẹn pé ọmọ yìí pàpà kó bá mi, because mi ò mọ̀ pé bó ṣe máa, mi ò mọ̀ pé ibi tó máa end sí fún mi nìyẹn.